Ala rasulillah wa ala alihi wa sahbihi wa man salaka sunnatahu ila yawmiddin. Adúpẹ́ fún Ọlọ́run ọba, tọrọ àlékún kẹ́ àti àlékún gẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kẹ́ Ọlọ́run kí bá ṣe àlékún rẹ̀ fún wa. Èyí ni àkọ́tún ètò yín, ètò wa Hudan wa Bushra, eléyìí tí yóò máa wáyé ní orí afẹ́fẹ́ báyìí láti ẹnu àwọn olùmọ̀ wa, àwọn olùkọ́ wa, àwọn dókítà wa, Dr. Sharafdeen Gbadebo Rọ́jí, kẹlọ́mà kí ó ṣe ọ̀rọ̀. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Fassalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Kẹ́ ẹ bá ti ṣe ṣàlàyé síwájú ní ọ̀sẹ̀ tó kọjá pé ọjọ́ keje náà la pẹ̀ràn àkíkà fún ọmọ wa tàbí tó bá ṣe pé ọkùnrin ni àgbò méjì, tó bá ṣe pé obìnrin ni àgbò ẹyọ kan. Tí ọba sọ yìí pé ṣèbágbò kọ̀ọ̀kan náà lẹ́tí máa pa tẹ́lẹ̀ fún ọkùnrin ni tàbí obìnrin, eléyìí jẹ́ tuntun létí rẹ̀. Bẹ́ẹ̀ ni ìmáàmù wa Malik rahimahullah nínú ọ̀nà tiwọn, àwọn sọ pé àgbò ẹyọ kan iná là á pa fọkùnrin, ẹyọ kan náà là á pa fóbìnrin, gẹ́gẹ́ bí àdìsí kan ti ṣe wá bánabi sallallahu alayhi wa sallam, ẹran tó pa fún ìkíní kejì Alhassan àti Alhussein tí wọ́n jẹ́ ọmọ ọmọ rẹ̀, ọmọ Fatima tó ń jọ́ máa nàbì sallallahu alayhi wa sallam, ẹran tá nàbì pa fún wa òun náà ní ṣáàtàn ṣáàtà, àgbò kọ̀ọ̀kan ló pa fún wa. Ṣùgbọ́n àdìsí kan wá wá tó ṣe pé ànábì sallallahu alaihi wasallam ti sọ jáde pọ́nbélé pé 'anil ghulami shatan wa 'anil jariyati shah, àgbò méjì ẹnikẹ́ ẹ pa fún akọ, àgbò ẹyọ kan ẹnikẹ́ ẹ pa fún abo. Òfin Ọlọ́run sì fi yé wa wípé tí ìṣe ànábì sallallahu alaihi wasallam tó bá takò ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ láàfún rẹ̀. Ṣẹlẹ̀ yìí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ rẹ̀ ń bì ó ṣe yàtọ̀ láàrin akọ àtabo. Ìyàtọ̀ tó wá ṣe láàrin akọ àtabo yẹn kò sí wọ́dànù láti sọ pé àgbò méjì lẹ́pa fún ọkùnrin, ẹyọkan lẹ́pa fóbìnrin. Tó eléyìí jẹ́ báwọn. Torí ṣe fún sọ nínú ṣẹ̀ríà pé eléyìí tí Ànábì sallallahu alaihi wasallam ń pa yẹn àkọ́kọ́ nù, ẹ̀yìn ọ̀rẹ́ yìí lòfin yí padà. Àbí kí wọ́n sọ pé eléyìí jẹ́ tànàbì, ṣùgbọ́n tó fi pàlómọ̀ rẹ̀ láṣẹ ni pé ẹ pa àgbò méjì fún akọ, ẹ pa àgbò kan fún abo. Kí ló dé? Wọ́n ní tó fà á púpọ̀. Àkọ́kọ́ àdìsí òun gan-an ni sábàbí tó fà. Ẹlẹ́kejì, báwọn èèyàn bá bí ọkùnrin wọn nínú wọn máa ń dùn púpọ̀ lórí pé àwọn bímọ ju bí wọn ṣe máa dùn tí wọ́n bá bí obìnrin lọ. So inú dúndùn lékele àjẹ́ pé ojúṣe rẹ̀ ó yẹ kó lé kàǹkà. Tó eléyìí túmọ̀ sí pé àgbò méjì fọkùnrin, àgbò kan fọbìnrin. Agbára mi ò kájú àgbò kan lọ ní ìsìn, kó sí tó burú, ẹ pẹ́ ọ̀kan, ẹ máa pa kejì ń gbọ̀ ọba yá tọ́lọ́mùbá fún yín lágbára àti pa. So eléyìí jẹba tonti pé kò sí tó burú bẹ́ẹ̀ bá bí abo kọjá pé ọ̀pá màálù nítorí ẹ̀, ọ̀pá àràkúnmí nítorí ẹ̀, kò sí nǹkan tó burú mbẹ̀. Ṣùgbọ́n fi Ọlọ́run ní pé eléyìí tí ó yẹ kó ṣe nípa àgbò méjì fọkùnrin, àgbò kan fóbìnrin. Tó bá dijọ́ keje, ẹ pa ẹran àkíkọ̀ yìí. Ìjọ́ keje yìí lẹ́wàá sọ̀mọ́ lórúkọ. Ìjọ́ keje yìí lẹ́ sọ̀mọ́ lórúkọ. Òfin Ọlọ́run ọba nìyẹn. So ṣùgbọ́n nínú sí Ànábì sallallahu alaihi wasallam, àríkọ́ sọmọ lórúkọ kó tó pé ìjọ́ keje. Wọ́n bí ma fún mi lálẹ́ àná, mo sì ti sọ ní Ibrahim. Wọ́n bí ma fún mi lálẹ́ àná, mo sì ti sọ ní Ibrahim. Lẹ́nà ni àwọn Abu Talha tí wọ́n bí ma, wọ́n sì gbé wá fún Ànábì sallallahu alaihi wasallam, Ànábì fún lórúkọ lẹ́ẹ̀kan náà. So eléyìí túmọ̀ sí pé a lè sọmọ lórúkọ kó tó péjọ́ keje. Ṣùgbọ́n èyí tó yẹ kó wọ́pọ̀ jù ni pé kájọ òdìjọ́ keje. A lè sọmọ lórúkọ kó tó péjọ́ keje. Eléyìí tó yẹ kó wọ́pọ̀ jù ni pé kájọ péjọ́ keje. So eléyìí jẹba. A sọmọ wa lórúkọ, a sì gbìyànjú láti forúkọ tó dáa la fún ọmọ wa, gẹ́gẹ́ bí Abdullah, Abdulrahman. Torí pé àwọn ni ahabbul asma'i ila Allah. Abdullah, Abdulrahman, òun lórúkọ tó náà wọn bá nífẹ̀ẹ́ sí jù nínú gbogbo àbùdù àbùdù. Abdullah, Abdulrahman, àwọn lórúkọ tó náà nífẹ̀ẹ́ sí jù. Ó kọ́ mí ìtọ́ba wa ní abudu wọ́n tẹ̀lé méjèèjì eléyìí pàtàkì. Kí ẹ sì ká máa wá orúkọ kan tó ṣàjòjì létí àwọn èèyàn, ká máa wá wá ká sàmọ́ ọmọ wa lórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa lọ sórí íńtánẹ́ẹ̀tì, wọn lórí íńtánẹ́ẹ̀tì làwọn ti fẹ́ mú kọ. Ọmọ èèyàn máa ń tanra wọn jẹ. Òyìnbó ń tàn wá jẹ, àwa náà ń tanra wá dànù, àwa ń tanra wá dànù.
Íńtánẹ́ẹ̀tì rọ̀ kìnnì bébí èèyàn bíi tiẹ̀ náà ní kókò kúkò sórí rẹ̀. Wọ́n mọ̀ wá ṣe íńtánẹ́ẹ̀tì bí ìgbà tí wáhìí ni tó wá látọ̀dọ̀ lọ. Wọ́n mọ̀ wá pé òun rókọ̀ kan lórí íńtánẹ́ẹ̀tì. Ẹjọ́ kí ni ìtumọ̀ ó kọ báyìí? Gbọ́dọ̀ ti gbọ́gbọ́ kúgbọ́ yìí. Ó ní íńtánẹ́ẹ̀tì ló ń tún íńtánẹ́ẹ̀tì òfo kíni. Ní tó bá wúlò lẹ́ẹ̀máa wá lórí íńtánẹ́ẹ̀tì, kìí ṣe rubbish. Àwọn olùmẹ̀sìn wọ́n bẹ lọ́tún, wọ́n bẹ lósì láwùjọ yín, lọ́ba kó bí léèrè. Ẹ fún mi ní àwọn orúkọ bíi méjì mẹ́ta tó jẹ́ tọkùnrin, ẹ fún mi lórúkọ méjì mẹ́ta tó jẹ́ tóbìnrin kí n fi mú kàn bẹ̀. Kìí sì ṣe pé tọ́lọ̀ bá àfa kan tí wọ́n máa péjọ òun ló bímọ ó kọ̀ òun lọ́ bájọ́ báyìí mu ó kọ̀ òun lọ́ ìsọkúsọ tún lé léyìn o. Eléyìí kò sí tọ́jọ́ bẹ́ẹ̀ ní òfin Ọlọ́run pé kọ̀ọ̀kan lọ́ bọ́jọ́ kan mu, ó kọ̀ọ̀kan ní ọ̀bọ́jọ́. Mùsùlùmí, ọ̀rọ̀ Islam làwa ń sọ yìí, kìí sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ. Wọ́n á sọ pé ọjọ́ wọn bímọ, ó kọ̀ òun lọ́ bọ́jọ́ yẹn mu, ìsọkúsọ lélẹ́ yẹn kò sínú òfin Ọlọ́run. Ẹ̀ ń sọ ọmọ lórúkọ tó dáa bíi Abdullah, Abdulrahman. So ẹ̀yin rẹ̀ lọ́kàn àwọn orúkọ míì tó ní abudu abudu abudu. Àbí kẹ́ sọ ọmọ ẹ̀yin lọ́kàn nínú orúkọ àwọn ànábì Ọlọ́run bíi Nuh, Adam, Saleh, Shu'aib, Luqman, àbí nínú àwọn ẹni rí bíi Luqman, kẹ́ ẹ sọ wọn ní àwọn orúkọ báwọn. So eléyìí pàtàkì. Tó bá sì jọpọ̀ ọmọbìnrin ni, kẹ́ ẹ sọ àwọn ọmọ yín lórúkọ àwọn obìnrin rere gẹ́gẹ́ bíi Asiya, ìyàwó Fir'aun, àbí Maryam, ìyá Isa alayhi salam. Irú àwọn kọ dáadáa báwọn. Àbúrúkọ àwọn sàhábà gẹ́gẹ́ bíi Fatima, gẹ́gẹ́ bíi Aisha, gẹ́gẹ́ bíi Nafisa, Hafsa, àwọn kọ tó dáa báwọn ẹ sọ àwọn ọmọ yín. Èsìkúta máa wá ọkọ̀ tí ó ṣàjòjì wípé torí kí wọ́n lè máa kọ́ kọ́kíó. Àwọn tó bá ti kọ́kíó kan tí wọ́n lọ síbi kankan, wọ́n máa sọ àwọn ọmọ lórúkọ kan tó yẹ pé ó wà very very strange, ó kọ tí ò ní túmọ̀ ńgbà míì. Ṣé gbogbo kọtí Lárúbáwá bá ń sọ máa wá túmọ̀ sí pé kọ́tọ́ dáa ni? Ọ̀wá gbọ́ kan ẹni tí ń jẹ́ Mut'ib, Mut'ib, Muga'id, tó ọmọ túmọ̀ rẹ̀ Mut'ib, olùfúnni wàhálà sí ọmọ ọwọ́ àgbẹ̀pọ̀ ọmọ rẹ̀ olùfúnni wàhálà sí Muga'id, olùdánidókò. Sókọ́nù sókọ́nù àwọn kan gbọ́n kankan lẹ̀ Lárúbáwá, wọ́n sì wá máa gbé ká. Owó kọ́tọ́ dáa ó kúnlẹ̀ sọ àwọn ọmọ yín. Sọ eléyìí jẹba àwọn wọn sọ àwọn ọmọ wa lórúkọ tó dáa, orúkọ tó nítumọ̀ ìní ká sọ àwọn ọmọ wa, nítorí pé oníkálukú wọn pè pẹ̀lú orúkọ rẹ̀ àti orúkọ ìyá rẹ̀ tó bá dijọ́ gbẹ̀ndà òkèèyàn. Rìwáyà kan sọ pé àti orúkọ bàbá rẹ̀. Torí rẹ̀ já sọ àwọn ọmọ wa lórúkọ tó dáa. Ọmọ dàgbà ẹ̀ máa ń tọ́mọ jẹ lọ́la, tọ́mọ ṣàdúrà fún yín ní lórí orúkọ tẹ́ sọ, àbí nǹkan míì ni ó wì. Ẹ sì má kíyèsí o, orúkọ lè ròyìn o, ìtumọ̀ tó dáa, orúkọ tó ní ìtumọ̀ tó dáa ní kẹ́ sọ máa yín, orúkọ tó ní ìtumọ̀ tó dáa ní kẹ́ sọ máa yín. Eléyìí jẹba kò sí ní tó burú tẹ́ bá sọ ọmọ lórúkọ, ẹ lè fún lóríkì, ẹ lè fún lóríkì lédè yín. Ẹ bá jẹ́ Yorùbá, ẹ bá lóríkì, ẹ lè fún ọmọ. So ẹ bá jẹ́ Haúsá náà, wọ́n lóríkì, ẹ fún ọmọ yín. Kò sí ní tó burú mbẹ lópin ìgbà tí ìtumọ̀ oríkì yẹn ò bá ti burú, lópin ìgbà tí ìtumọ̀ oríkì yẹn ò bá ti burú, lópin ìgbà tẹ́ ẹ̀ bá sì ti ní pa orúkọ tí Islam ti fún orúkọ àbísọ yín, nítorí pé mùsùlùmí làwa, orúkọ Islam ni wọ́n máa fi dán ọmọ. Kìí ṣe pé Adékúnlé ọmọ Adégbọ̀nà, kí lorúkọ Islam yín? Ó sálẹ̀ Adékúnlé Adégbọ̀nà lọ́wọ́ àlè dán ọmọ mùsùlùmí. Orúkọ Islam lọ́ọ́ máa sọ bí kọjá Abdulfatah Adékúnlé Abdulwahab. Sọ̀rọ̀ kẹ́nìsìn wọ́n Abdulfatah, orúkọ àbísọ rẹ ní Adékúnlé, bàbá rẹ ní Abdulwahab, òun sì ní Adégbọ̀nà. So Islam ni wọ́n máa síwájú náà. Ẹ má sọ gbogbo wa di kèfèrí, ẹ má sọ wá dẹni tí wọn ò ní dámọ̀ pé mùsùlùmí ni wọ́n. Eléyìí tó kó bá wa lọ́pọ̀lọpọ̀, kò dé káǹfààní Islam kọ́ wọlé Yorùbá yìí. Ọ̀pọ̀lọpọ̀ lábá máa ń pé àwọn ìjọba ti kúrò ní àríwá ní Nàìjíríà ń bì, gbogbo àwọn èèyàn yòókù wọn ìṣe mùsùlùmí. Kàrí nǹkan mẹ́ wọ́n máa tọ́ pé wọn ò ní jókòó Islam, wọn ò ní jókòó Islam, wọ́n máa ń yà wọ́n lẹ́nu. Iṣẹ́ kékeré kọ́ làwọn èèyàn ṣe ń lẹ̀ lárúbá láti fi yé wọn ká àwọn mùsùlùmí ló pọ̀ jù lẹ̀ Yorùbá, àbí wọn náà mọ̀ bẹ́ẹ̀ ni Yorùbá ṣe kọ́ pọ̀lọpọ̀ ìsìn lọ. Tọ́ba àtijọ́ keje yìí báyìí, á fa orí ọmọ wa tá a bí, ìbá àjọkùnrin ìbá àjọbìnrin, á fa orí wọn gẹ́gẹ́ bí àdìsí Ànábì sallallahu alaihi wasallam ti ṣe tọ́ka sí. Ẹ wá kíyèsí o, ọmọbìnrin wa tá a fa orí rẹ̀, àfàmánu àtúní fa orí rẹ̀ má láyé yìí, àyàfi tí nǹkan kan bá ń ṣe lórí tó gùn ni wọ́n á ṣe fi sórí yẹn láì fà. Ìsìláàmù ọ̀gbà Ká máa wá fárun orí ọmọbìnrin yàtọ̀ sí irun orí rẹ̀ àkọ́kọ́ tó gbé wáyé yìí. Àbí ká lọ máa gẹ̀rí àwọn màmá màmá wọ́n sì gbórí lọ fún bàbá, wọ́n máa wá bá wọn gẹ̀rí, wọ́n máa gérun wọn dànù, wọ́n sọ orí bí orí bọ̀m̀bọ̀ì. Eléyìí ọ̀tọ̀, eléyìí wọ́n ń pè ní mọ́tìlá, ìfira ẹni sẹ̀sìn ni o. Kí ẹ ṣe pé nǹkan kan ṣe yín lórí, kí lẹ fẹ́ máa gérun yín sí? Kí lẹ fẹ́ máa gérun yín sí? Ọ̀ṣọ́ yín nìyẹn. Ọ̀wọ́n ojú owó lọ. Irun tí yín láti soge, irun tí yín òun náà ni wọ́n bá yín dì lọ́nà tó jẹ́ pé yóò jẹ́ kẹ́ ẹ tún rẹwà jù bẹ́ẹ̀ sí rẹwà lọ. Kì í ṣe pé wàá lọ gbé irun ọ̀bọ kan, irun ẹṣin kan, ẹ wàá gbé lórí. Àdánwò mà ti gbáyé kan ní ìsinyìí, àdánwò ti gbáyé kan. Bẹ́ẹ̀ bá bọ́ síbi tí wọ́n ti ń ta àwọn irun àdánù lẹ́kọ̀ọ́, ẹ yanu ní pé ọmọ èèyàn náà ni ó sì gbé gbogbo ranù yìí sórí. Ọlọ́run dákun ṣàánú wa. Torí di eléyìí, ìjọ yìí, ìjọ keje yìí lẹ́ẹ̀ farun orí ọmọ. Yàtọ̀ sí eléyìí ẹ̀ ní farun orí rẹ̀ mọ́. Ẹ̀yin sùkúù sùkúù gbogbo tẹ́ ẹ̀ máa pé káwọn ọmọbìnrin kí wọ́n máa gé irun wọn kọ́tọ́ lábẹ́ òfin Ọlọ́run. Ẹni tí ìbá ṣe mùsùlùmí tó bá kọ́ tọ́ lọ́dọ̀ tí wọ́n pé káwọn máa gé irun tiwọn bẹ́ẹ̀, ẹjọ́ ọmọ lórí tiwọn. Àwọn ọmọ mùsùlùmí tí máa ń wá sùkúù yín, ẹ má máa gé irun orí wọn. Àwọn ọmọ mùsùlùmí lóbìnrin, ẹ má máa gé irun orí wọn. Torí pé ntòfin ẹ̀sìn Islam tọ́ka sí ni pé kọ́tọ́ kọ́mọbìnrin ọmọ gé irun orí rẹ̀ báwọn. Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kọ́ wọn tó fi jẹ́ pé ẹ̀kọ́ ò lè wọ orí wọn àfikún gé irun wọn kórìí wọn dàbí tàwọn bọ̀m̀bọ̀ yìí. Tẹ́ bá wá múrun orí láì jẹ́ pé omi wà lára rẹ̀, tẹ́ wá wọ̀n, báwo ló sì lè wúwo tó? Ẹ rí i pé yóò fúyẹ́ náà. Ẹ wàá fi òdiwọ̀n bó ti ṣe wúwo tó, ẹ sì ṣe sàrà ní owó fàdákà. Téèyàn bá rówó pa ẹran àkíkà ní ọjọ́ keje, á pa níjọ́ kẹrìnlá. Á rówó pa níjọ́ kẹrìnlá, á pa níjọ́ kọkànlélógún. Tá a bá ti wá rówó pa níjọ́ kọkànlélógún náà, á jẹ́ pé gbogbo ìgbà tá a bá lágbára láti pa. Nígbà tá a bí matẹ́jà máa súnà ní pé ká jẹ dẹ̀bínú lẹ́nu, ká jẹ dẹ̀bínú lẹ́nu, ká fi sọ́mọ lẹ́nu. Á jẹ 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 títí tí ó fi wá di pé a lọ tán, ó ti wá di tọ́, á wá fi tọ́ rẹ̀, á fi sọ́mọ lẹ́nu. Kí ẹ bá nàbí sallallahu alaihi wasallam ṣe máa ń ṣe. Á sì pèpè sí ọmọ létí, á pèpè fún sọlá sọmọ létí ní kíá tàbí kó lè bá àjẹpọ̀ àkọ́kọ́ ń tọ́ kọ́kọ́ gbọ́ ó ní í ṣe pẹ̀lú ká sọ Ọlọ́run ọba lọ́kàn nínú ìjọsìn. Kì í ṣe pé ká bímọ lásán ló kọ́ pa bímọ, àní ká bímọ kó jẹ́ mùsùlùmí, àbí wọ́n ọmọdé ká bímọ kó jẹ́ mùsùlùmí, torí káwọn ọmọlẹ́yìn anabi Muhammad sallallahu alaihi wasallam kó lè bá tara tiẹ̀ náà lékún. Torí pé anabi sallallahu alaihi wasallam ní tanakahu tanasalu fa inni mukathirun bikumul umama yawmal Qiyamah. Ẹ máa fẹ́ra yín, ẹ máa bímọ, ẹ máa fẹ́yàwó, ẹ máa bímọ, torí pé pípọ̀ yín máa fi ṣe fáàrí níwájú gbogbo àlùmọ́ tó bá ti jọ́ gbẹ̀ndà al-qiyamah. Tọ́ ẹnìkan á ní ṣé ìgbà tẹ́ sọ pé ẹran tá a pa fún ọmọbìnrin yóò jẹ ẹyọ kan, méjì láti pa fún ọmọkùnrin, ṣé nǹkan mi tún bẹ́ẹ̀ nù ṣẹ̀ríà tóbìnrin ti jẹ́ wípé ìdajì ntọ́kùnrin bá ní lòun náà máa ní, ìdajì ìṣirò tá a ṣe fọkùnrin láti fún? Bẹ́ẹ̀ ni àwọn nǹkan márùn kan wà bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni almira, ogún pínpín. Báńtí ṣe máa ń pín ogún lábẹ́ òfin Ọlọ́run ọba tọ́lọ́run ọba ṣe tí ò ṣe é yí padà, òun náà ni pé yusikumullahu fi awladikum lidhakari mithlu hazzil unthayayn. Ọlọ́run ọba ń pa yín láṣẹ lórí àwọn ọmọ yín tẹ́ ẹ bá pín ogún fáwọn ọmọ yín lẹ́yìn ikú yín, òun náà ní pé ìdajì tí ọkùnrin ọgbà lóbìnrin ọgbà, ìpín obìnrin méjì ìní tọkùnrin kan, ìpín obìnrin méjì ìní tọkùnrin kan, tó bá ṣe pé àwọn ọmọ ẹ̀ fi sílẹ̀. Bákan náà Ọlọ́run ọba ẹlẹ́dàá sọ pé fa in lam yakun lahu waladun wa warithahu abawahu fali ummihi thuluth. Téèyàn bá kú tí ó bá fọmọ sáyé, tó jẹ́ pé bàbá àti ìyá rẹ̀ ní òjogún rẹ̀, ẹ fún ìyá rẹ̀ ní ìdá kan nínú mẹ́ta. Tá a bá ti mú ìdá kan nínú mẹ́ta owó sọmọ kó kù dá méjì nínú mẹ́ta, bàbá ní ó gbà dá méjì nínú mẹ́ta tó kù. Tọ́ Ọlọ́run bá sọ pé fa in kana lahu ikhwatun rijalan wa nisa'an falidhakari mithlu hazzil unthayayn. Kàlálà nìyẹn. Ẹni tó kú tó ẹ kó kò fi bàbá lẹ̀, kò níyà, kò ní bàbá, kò níyà, kò sí lọ́mọ, ọmọ ìyá lásán ló fi sílẹ̀ sáyé. Ọlọ́run táwọn ọmọ ìyá yìí tán bá jápọ̀ tán bá jábo, a jẹ́ pé ẹ máa fún ọkùnrin ní ìlọ́po ntẹ́fọ̀bìn. So eléyìí túmọ̀ sí pé nínú ogún nìyẹn, ó sì wà unchangeable, kò sí yí padà. Ọlọ́run ṣòfin, ìwọ sọ pé kò bá àmúta ní kò dájú pọ̀ gbádùn. Bákan náà ẹdíyà owó ẹ̀mí, akramakumullah, tí wọ́n bá pa ọkùnrin ní ìsìn nípa àbòsí, ẹni tó pa yẹn tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ bá sọ pé Àwọn ọ̀fẹ́ pa láti fi gbẹ̀san, àmọ́ owó ẹ̀mí ni kò san. Àbí ìyẹn ti ẹ̀sìn sì pààyàn, wọ́n fẹ́ sanwó ẹ̀mí rẹ̀. Tó bá ti pọ́kùnrin ni wọ́n pa, 100 ràkúnmí ni, 100 ràkúnmí, ọmọ ràkúnmí kámẹ́ẹ̀lì, 100 ràkúnmí ni wọ́n san. Ẹ̀rí pé Nàìjíríà wa kọ́ ló ń bá wa tún ṣe ni. Ìgbà tá a yí pé àǹfẹ́ òfin Ọlọ́run ọba wa, òfin tọ́mọ èèyàn ń fagbárí rẹ̀ gbé kalẹ̀ là ń fẹ́. Ẹ̀rí bọ́mọ èèyàn ṣe ya 15 ìpín ni, wọ́n kàn ń pààyàn ń pakúpa. Ẹni tí wọ́n jọ ń jà tó mú yàn tó sa aládàá tó pa, èèlò ni wọ́n padà san. Wọ́n kàn tì má lé ọ̀sẹ̀ méjì kan, wọ́n lè ní kó lọ san, wọ́n lè san 300,000 kìíní, 300,000 só ti ra ràkúnmí kan, ràkúnmí 100 lọ́sàn-án. Islam dáa pọ̀, 100 ràkúnmí lọ́sàn-án torí pọ̀ pààyàn kan. Tó bá ti kóbìnrin ni wọ́n pa ń kọ́, Islam sọ pé ẹ̀san 50 ràkúnmí, ìdajì ní tí wọ́n san fọkùnrin ni wọ́n san fóbìnrin. Òfin Ọlọ́run nìyẹn o. Inú ń bí ọ, mọ́mí ẹ má bínú, òfin Ọlọ́run lélẹ́yìí, unchangeable, kò ṣe yí padà. Tọ́ tẹ bá ń sọ pé kò tẹ́yìn lọ́rùn, adẹ́pẹ́ kú ò lórí ilẹ̀ Ọlọ́run, ẹ kú ò lábẹ́ sánmọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run tó ṣòfin yìí náà ló nílẹ̀, òun ló ní sánmọ̀, òun ló dá yín, òun ló dá yín. Ẹ tún wá kọ́, ẹ kọ́ lẹ́ni tó dá yín, ẹ wá wọ́ lọ́mí ẹ fi sọ lọ. Sẹ́yìn lè sí, ẹ lè sí, àfi kẹ́ gbà fọ́lọ́ náà. Bákan náà, ẹlẹ́kẹta, ṣahada, òun náà ni tabaníkẹ́ lọ mẹ́lẹ́rìí wa. Ẹlẹ́rìí ní ntọ́jẹmówó, obìnrin náà lè jẹ́ ẹlẹ́rìí ńbẹ, owó àbí ntọ́jẹmówó. Ọkùnrin méjì ìlà máa ń lò lẹ́lẹ́rìí ní ntọ́jẹmówó. Àwọn arọ́kùnrin méjì, ajẹ́pọ̀kùnrin kan, obìnrin méjì. Ọlọ́run ní fa illam yakuna rajulayni fa rajulun wa imra'atani mimman tardawna mina ash-shuhada an tadilla ihdahuma fatudhakkira ihdahuma al-ukhra. Tẹ́ ẹ̀ bá rọ́kùnrin méjì, ajẹ́pọ̀kùnrin kan àti obìnrin méjì, ọkùnrin kan àti obìnrin méjì, ajẹ́pọ̀bìnrin méjì ó dúró ní ìdúró ọkùnrin kan. Ọlọ́run ní kí ló dé? Nítorí pé tákànnù àwọn obìnrin méjèèjì bá gbàgbé, ẹnìkejì ọ̀ràn létí. Òfin Ọlọ́run tún nìyẹn. Pété bá ń wẹ́lẹ́rìí, ẹlẹ́rìí ọkùnrin méjì, tá a bá rọ́kùnrin méjì, ajẹ́pọ̀kùnrin kan obìnrin méjì. Eléyìí jẹba òfin Ọlọ́run tún nù. Ẹlẹ́kẹrin, al-aqiqa. Ìyàtọ̀ tún bẹ láàrin ọkùnrin àti obìnrin níbi ẹran tá a pa nígbà tí a bá bímọ. Tó bá ṣe kọkùnrin la bí, àti ṣàlàyé pàgbò méjì. Tó bá ṣe kóbìnrin la bá bí, àti ṣàlàyé pé àgbò ẹyọ kan. Òfin Ọlọ́run náà tún nù. Àdìsí Ànábì sallallahu alaihi wasallam ló ṣàlàyé eléyìí yékè. Ibi anil ghulami shatan wa anil jariyati shah. Àgbò méjì ní kẹ́ pa fọmọkùnrin, àgbò ẹyọ kan ní kẹ́ pa fọmọbìnrin. Eléyìí jẹba àwọn. Àwọn adúpẹ́ fọlọ́run. Àwọn ìsẹni tó ẹ̀kọ́ lọ́wọ́ bó ṣòfin kalẹ̀, á máa wá fọpọlọ kan tó dọ̀tí tí ò gbádùn, á máa fi tako kíni. Àwọn ìsẹni tó yẹ pé tó lọ́wọ́ bá ṣòfin kalẹ̀, á máa wá ronú sí pé ká tẹ̀lé àbí ká má tẹ̀lé, àwọn gẹ́gẹ́ bíi ta ni. Ẹ rí ẹran tí òfin ṣẹ̀ríà ní ká máa pa nítorí pé abímọ, níṣẹ́ ló ní ká máa pa láti fi dúpẹ́ fọlọ́ lórí ìdẹ̀rọ̀ ọ̀tún tó ṣe fún wa. Allahu akbar. Odidi èèyàn máa lọ́lọ́run fún Ọlọ́run fún ọlọ́mọdé ọ̀wá mà ti dúpẹ́ fọlọ́. Ọgbọ́dọ̀ pẹ́ran yìí báyìí tó ń ti pé kì í sọ̀ràn yẹn súnà ni, nítorí kò lè bá jèrè kọ́mọ rẹ̀ gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni ìmáàmù Ahmad túmọ̀ rẹ̀ wípé ńgbà dáná bí sọ pé kullu mawludin marhunun bi aqiqatihi, gbogbo ọmọ tá a bá bí láyé òun náà ni wọ́n á máa fi dógò sí ara ẹran àkíkọ̀ rẹ̀. Ó ní ìtumọ̀ rẹ̀ ni pé gbígbọ́rọ̀ sí òbí rẹ̀ lẹ́nu, wọ́n fi dógò sára pípẹ́ran àkíkọ̀ rẹ̀. Bọ́ọ̀ bá pẹ́ran àkíkọ̀ rẹ̀, ọmọ ò ní gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Àti lásán kọ́ làwọn ọmọ burúkú tó ya garawa kún lù, lásán kọ́ ni wọ́n kúnlé ayé. Síbẹ̀ tí mà wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òbí yẹn, àwọn ò dààmú pẹ̀lú ntọ́lọ̀ ní kí wọ́n ṣe. Wọ́n ti bímọ, wọ́n ti bímọ ni, ẹ wá jíjú ọlọ́mọ ni, wọ́n ti bímọ, wọ́n ti bímọ ni. Owó àti kó àwọn èèyàn lẹ́nu jọ ní ọmọ wa. Àwọn ọ̀rẹ́ òun, àwọn pàdé òun, àwọn àtò òun, bóun lòun ṣe kó wọn jọ, iná ní kókó kókó inú ìwé ìròyìn tiwọn nù. Àwọn ò ní ronú pé kí lọ́nà ní í ṣe gánà rí. Ẹnìkan ṣèbéèrè ó yà mí lẹ́nu ọjọ́ kan. Ó ní mo dúpẹ́ fọlọ́n pọ́lọ́n fún mi lọ́mọ, ẹ dákun torí tọ́lọ̀, ẹ ṣàlàyé fún mi àwọn ojúṣe tó yẹ kí n ṣe lórí ọmọ yìí tí n fi ní ṣẹlọ. Allahu akbar. Síbẹ̀ ni wọ́n rí? Níbo tí ń lọ gba àwọn èlùbọ́ kalẹ̀, ń gbá àwọn pàmò, ń gbá àwọn èrò màálù, ń gba gbogbo àwọn àgbà, àwọn tí pè gálọ́ọ̀nù epo, ń gbá àwọn gbogbo ẹ̀ka lẹ̀, ń tuntun lọ gba àwọn tẹ́ǹtì, gbogbo àwọn yìí náà ni. Èyí tọ́lọ̀ ní kó ṣe kò ní mójútó. Ẹlòmíín béèrè, ó ní ẹ dákun, gbèsè ẹran àkíkọ̀ tó wà lórí òun ti pé márùn báyìí, tó rọ̀ ń bímọ márùn, ọmọ márùn ó sì pa àkíkọ̀. Ọ̀dà tó lè sọ fún mi pé gbogbo ọmọ márùn tó bí kò sí kan tó ń ṣàjọyọ̀ kó ṣàjọyọ̀ kankan nù ọ̀gá eléyìí wọn á ṣe ẹgbọrọ ẹ ṣe àjọyọ̀.
Ẹ̀ sì ní ṣe ń tọ́lọ́wọ́n bó bí yín léèrè ńgbà tẹ́ bá kú. Àjọyọ̀ tọ́lọ́wọ́n ní bí ọ́, àjọyọ̀ àdánù tó yẹ pé ńgbà míì ọmọ ni wọ́n bí fa, ọtí ni wọ́n mu. Àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀, orí lọ́lọ́run sí fún wọn, wọ́n tún sẹ́lọ̀, wọ́n kó gbogbo kátàn ọtí kalẹ̀. Ọmọ ọlọ́mọ tó ń wálé ayé tiẹ̀ jẹ́jẹ́ pò ń bọ̀ wá sí lọ, ẹ̀yin wá ń fọtí ìpàdé rẹ̀. Ó dájú pé ẹ̀ ronú tó ẹ bá mọ̀ pé dáadáa lọ́lọ́run sí fún yín, tó wáyé kó jẹ́ pé àìdá lẹ́fìn máa pàdé rẹ̀. Ẹ̀ẹ́dì ká tún pẹ́ran àfikọ́ yẹn, ìràpadà ní fọ́mà, ìràpadà ní fọ́mà. Torí tọ́lọ̀ ń bá sọ fún wa pé ọmọ náà ni ẹ máa dú, kí làbá ṣe, kí làbá ṣe? Wọ́n á ní ẹdú ẹran, wọ́n á sọ pé ẹran wọn, ọtí ò sì wọn. Àbẹ́rẹ́ rí nǹkan mọ́, ẹran wọn, ọtí ọ̀wọ́n, ọlọ́tí ọjọ́ lọ pọ̀ títí kó tó bọ́ lọ́wọ́ bá pàdé wàá gbà. Tọ́lọ̀ ń bá sọ pé kíní kan ọ̀dà tí wọ́n sì hun rí ma, òhun rí ma, òhun ẹnu ma. Ọ̀dájú wípé ikú ọjà kú lẹ́nu ẹ, wàá wá bọ́ lọ́wọ́ pàdé ńjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyàmá. Ẹran tí wọ́n tún ní ká pa wọn, ìṣe kan ní téèyàn fi ń wá ti súnmọ́ lọ. Kéèyàn súnmọ́ lọ ńtọ́ ga ni o. Ọlọ́run dákun má lé mi jìnnà sí ọ. Ẹni tí ń ṣe tí ń fi jẹ́ni tó súnmọ́ wọ́ Ọlọ́run fi mí ṣe kóńgẹ́ rẹ̀. Eléyìí tí ń ṣe tí ń fi dẹni tí ò súnmọ́ wọ́ Ọlọ́run, Ọlọ́run má fi ṣàdánwò fún mi àti wọn náà. Tọ́ á rí i pé nígbà tó sì jẹ́ pé ọmọkùnrin, á rí i pé ìdẹ̀ra tí ń bẹ ń bẹ ọ̀pọ̀, nítorí pé ọmọkùnrin kò dàbí ọmọbìnrin o. Ọlọ́ni wa laysa dhakaru kal unsa, ọkùnrin ò dàbí obìnrin o. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìdùnnú tẹ́ dunnú, dídúpẹ́ tẹ́ dúpẹ́ lórí rẹ̀ ọ̀pọ̀. Iná àwọn sì ní kẹ́ pàgbò méjì, wọ́n ní kẹ́ pa ẹyọkan fọmọbìnrin. Obìnrin náà dá o. Ṣé ọkùnrin ni bàbá rẹ̀, ọkùnrin ni ìyá rẹ̀ ni, sọkùnrin ni ìyàwó rẹ̀ ni? Obìnrin dá pọ̀. Kọ́lọ́n má bàtà àwọn ìyá wa jẹ́, kọ́ má bàtà àwọn ìyàwó wa jẹ́, kọ́ má bàtà àwọn ọmọ wa lóbìnrin jẹ́. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé tá a bá wo ìdẹ̀ra lélẹ̀, ìdẹ̀ra lélẹ̀, ṣùgbọ́n ìdẹ̀ra tí ó wà ní ọkùnrin ọ̀pọ̀ ju èyí tó wà ní ọkùnrin lọ, ìdẹ̀ra méjèèjì. Ṣùgbọ́n ọkùnrin bó ṣe lè ran òbí rẹ̀ lọ́wọ́ lọ́jọ́ iwájú, obìnrin ò lè ràn wọ́n lọ́wọ́ bẹ́ẹ̀. Ọkùnrin bó ṣe lè jẹ́ni tí wọ́n máa mójútó lé àti nǹkan ní àwọn òbí rẹ̀ lọ́jọ́ ọ̀la, obìnrin ò lè ṣe bẹ́ẹ̀ torí pé obìnrin lọ ilé ọkọ. So ìdínà so Islam wa sọ pé ẹ fi dùnnú yín hàn, ẹ dúpẹ́ fọlọ́, ẹran méjì lẹ́ pa fọkùnrin. A sì ti sọ wípé àwọn orúkọ tó dáa tó dáa lẹ́ẹ̀fì sọmọ yín o, lẹ́ẹ̀fì sọmọ yín. Ẹ gbìyànjú láti rí púpọ̀ tó dáa lẹ sọmọ yín, gẹ́gẹ́ Abdullah, Abdulrahman, bákan náà gbogbo kọ́mí ìdọ́wà tún ní abudu, gẹ́gẹ́ Abdulsalam, Abdulfatah, Abdulaziz, Abdulmalik, Abdulqudus, Abdulmuhaymin, Abduljabbar, Abdulqahar, Abdulmannan, Abdulhayy, Abdulqayyum àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà a tún lè sọ àwọn ọmọ wa lórúkọ àwọn anábì Ọlọ́run tí tó fi dórúkọ tó fi dórí orúkọ anábì Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ̀sọ́ ọmọ ní Muhammad, ẹ̀sọ́ ọmọ ní Ahmed, ẹ̀sọ́ ọmọ ní Nuh, ẹ̀sọ́ ọmọ ní Shu'aib, ẹ̀sọ́ ọmọ ní Yaqub, ẹ̀sọ́ ọmọ ní Ibrahim. Bákan náà àwọn ẹni rí ẹni rí ẹni rí bíi Luqman. Bákan náà orúkọ àwọn sàhábà, ẹ lè sọ àwọn ọmọ bẹ́ẹ̀. So eléyìí ọjọ́ ìlànà. Ètò sì dájú fẹ́ni tí wọ́n bá pa ẹran iléyá gẹ́gẹ́ bá ti ṣàlàyé síwájú àti ẹran àkíkọ̀, òun náà ní kó jágbò. Ẹni tí ó bá sì pa ẹran hajj, èyí tó dájú ní kó jẹ́ ràkúnmí, wọn nìkan kó dá ràkúnmí pa. Torí pé Ànábì sallallahu alaihi wa sallam 100 ràkúnmí ló pa fúnra rẹ̀. Ó fọwọ́ ara rẹ̀ gún mélòó lé ní 60, ó sì ní kí Àlùyọ̀ ọ̀bọ̀ ń gún yòókù. Àgbẹ̀ ọ̀kan ni wọ́n rà, kó tún kówó pamọ́, ó tún lòun ò lówó, sóun lè ṣe sùyàmùjọ́ mẹ́ta. Fasiyamu thalathati ayyamin fil hajji wa sab'atin idha raja'tum tilka 'ashratun kamila. Kó wọn ṣe jọ́ mẹ́ta, kó wọn ṣe sùyàmù jọ́ mẹ́ta lásìkò Hajj, bọ́n bá délé wọn ṣe méje yòókù kó fi pé 10. Ó sì lówó oṣoomájì torí pé ọfẹ́ ra àtẹ kan wálé ìtẹ́ báwo ṣẹbẹ́ sì ni wọ́n lọ sí. Kò sí ìyàtọ̀ láàrin àkíkà àti léyà nínú ìdájọ́ eléyìí tó ní í ṣe pẹ̀lú iye ọdún tí ẹran tá a pa fún ìkíní kejì wọn ni àti bí àwọn ẹran yẹn ò ti ṣe rí. Àyàfi bó ti ṣe jẹ́ pé ẹran àkíkà òhun tiẹ̀ bàbá ti lè pàǹjọ́ keje, àjẹpé ìjọ kẹńlá, àjẹpé ìjọ kọkànlélógún, àbí gbogbo ìgbà míì tọ́lọ́wọ́n bàbá fún alágbára rẹ̀. Ṣùgbọ́n ẹran léyà, ẹ mọ̀ pé bàbá ti pàǹjọ́ ọdún, ìjọ kejì lọ́kàn, àbíjọ́ kẹta, àbíjọ́ kẹrin, bàbá ti wá lágbára rẹ̀ ọlọgbẹ́nu, òun lọ gbénu. Ṣùgbọ́n ẹran àkíkọ̀ kì í lọ gbé. Bàbá ti lágbára rẹ̀ ní ìjọ keje, Alágbára rẹ̀ níjọ́ kẹrìnlá, alágbára rẹ̀ níjọ́ kọkànlélógún. Àjọ ìpè gbogbo ìgbà yòówù tọ́lọ́wọ́n bá bá fúnni lágbára láti pa ńlá pa. Báyìí lòfin Ọlọ́wọ́n bá dáa, báyìí lálàyé rẹ̀ sì lọ. Ọlọ́wọ́n bá kó ṣe ní rọrùn fẹ́mi pẹ̀lú rẹ̀ láti máa tẹ̀lé. Ọlọ́wọ́n bá kó ṣe mi pẹ̀lú rẹ̀ lólóríire. Ọlọ́run kó ṣe mi pẹ̀lú rẹ̀ mùsùlùmí tòótọ́. Ọlọ́run ọba kó sì ṣe gbogbo níta máa ń ṣe lábẹ́ òfin Ọlọ́run ọba náà láti tẹ́wọ́ gbà.
Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run bá wa san olùmọ̀ wa ní ẹ̀san lórí wọn dákun jáde wọn pẹ̀lú orí dáadáa. Kò jẹ́ kí àwa náà rí gbogbo tí wọ́n sọ fún wa ká lè máa rí gbọ́ ká sì lè máa rí múlò àtẹ̀yìn ara lé. Wọ́n fẹ́ béèrè pé nígbà tẹ́ mẹ́nu bá fún wa nípa ọ̀rọ̀ àkíkọ̀, jẹ́ bí àṣà kan tó gbajúmọ̀ ilẹ̀ Yorùbá bí a tàbá láǹfààní láti rówó pẹran níjọ́ keje ìjọ́ kẹrìnlá tó fi wá pẹ́ ọwá tó wáyá bí ọdún kan àbọ̀dún bíi méjì ká tó láǹfààní láti pa. Àmọ́ ń dá àṣà kan nípa pé ọmọ tá a bá pa ẹran rẹ̀ kò gbọ́dọ̀ láǹfààní láti jẹ níbi ẹran yẹn. Àwọn àgbọ̀dọ̀ fi ṣẹ̀ríà náà faramọ́ àbí ọ̀rọ̀ lásán ni.
Bá sàlẹ̀ pé àṣàlẹ̀ pé òfin Ọlọ́run bá ní pé tí ẹ bá pẹran nígbà tó máa tẹ pẹran fún náà ti gbájú débi kó náà lè jẹran, kò sí ní tó ní kó má jẹ ńbẹ, kò sí ní tó ní kó má jẹ ńbẹ. Ó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin gan-an láláì lákàtì pé wàá fi falẹ̀ títí tọmọ náà fi dàgbà tó báyìí. Àṣà míì tún wà tẹ́ pé tó máa ti bímọ tó mẹ́rin márùn tí wọ́n pẹran àkíkọ̀ fún wọn á lè pẹran ẹyọ kan fún ní yọ kárí gbogbo wọn kọ káǹkankan. Èèyàn kan tó bá jọkùnrin ẹran méjì, èèyàn kan tó bá jọbìnrin àgbò kan.
Alhamdulilayi ọ̀rọ̀ ni a ti gbọ́n ẹjẹ́ gbìyànjú ẹ̀yìn ara ní ọ̀rọ̀ tó yẹ pé yóò sì wá láǹfààní gidi gan táwọn wọn bá pàdé pẹ̀lú dáadáa ni wọ́n bá wa sọ ká gbìyànjú ká mọ̀ lò. Bákan náà ká sì mọ̀ dásà kan táwọn èèyàn máa ń dá láwọn ìlú kan tó wájú pé ti bímọ bí àpèjúwe tẹ́ wọ́n wà wọ́n á pe àwọn ẹlẹ́ran pé ẹlápẹ́ bá wá àwọn mẹ́rin kéékèèké ẹ bá wá bí mẹ́jọ á fi ṣe súnà ọmọ tá a bí. Wọ́n ti fún wa ní àwọn ọdún àti irú àwọn irúfẹ́ ẹran wo ni ṣẹ̀rí àfaramọ́ táàfin máa pa àkíkọ̀. Eléyìí kì í ṣe pa kànfẹ́ pẹran jẹ lásán, ẹran tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn ni tí yóò sì gbà ládàá. Ẹ bá fún Ọlọ́run fún wa lówó ó dàgbà tó fẹ́ gba ládàá lọ́dọ̀ rẹ̀ tábà tí orí yóò máa rọrùn fún wa láti dé wá sí abẹ́lẹ́ nǹkan lọ́wọ́ kókó sáà nínú kọ̀ọ̀kan wa. Nígbà yẹn á dúró sí ní alẹ́ tó ní ẹja pàdé àwọn olùmọ̀ adédé àsìkò yìí ní ọjọ́ mẹ́jọ kọ́ lọ́sọ̀ wájú ọjọ́ mẹ́jọ lọ́wọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.